A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ.
Ààrẹ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Senator Abdullahi Adamu ti kọ̀rọ̀ ojú sí yíyan adarí ilé ìgbìmọ̀ tí ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio àti agbẹnusọ fún ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Tajudeen Abbas kéde lánàá. Adamu ní wọn kò fi tó ẹgbẹ́ létí dáadáa, nítorí náà ó ka ìkéde ọ̀hún kún àhesọ. Alága náà sọ̀rọ̀ níbi ìpàdé pàtàkì pẹ̀lú ìgbìmọ̀ òṣìṣẹ́ National Working Committee àti àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC ní olú iléeṣẹ́ ẹgbẹ́ wọn ní Àbújá lẹ́yìn wákàtí díẹ̀ tí wọ́n kéde aṣojú-ṣòfin láti ìpínlẹ̀ Èkìtì Ọpẹ́yẹmí Bámidélé gẹ́gẹ́ bí adarí ilé ìgbìmọ̀ ẹlẹ́ẹ̀kẹwàá (Senate Majority Leader). Bákan náà ni Akpabio kéde Sínátọ̀ Dave Umahi láti gúúsù Ebonyi gẹ́gẹ́ bí igbákejì adarí ilé ìgbìmọ̀ (Deputy Majority Leader), Ali Ndume láti gúúsù Borno gẹ́gẹ́ bí olórí okùn (Chief Whip), nígbà tí Lọlá Ashiru láti gúúsù Kwara jẹ́ igbákejì olórí okùn (Deputy Chief Whip). Akpabio tẹ̀síwájú nípa kíkéde aṣòfin àríwá ìpínlẹ̀ Plateau Nwankwo Davou gẹ́gẹ́ bí Minority Leader nígbà tí aṣòfin ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Ọ̀ṣun Kamorudeen Ọlálérè di igbákejì Minority Leader. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Akọ̀wé Ìjọba Àpapọ̀ Adéṣọlá Olúṣadé ti sọ lánàá wípé ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ohun tí ó ṣe okùnfà ilé alájà mẹ́rin tí ó bì wó ní Plot 965 Deep Life Camp ní agbègbèe Gwarinpa, ìlú Àbújá. Olúṣadé ní ẹnikẹ́ni tí ó bá lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ yìí yóò fojú winá òfin. Nínú àtẹ̀jáde láti ọ̀dọ̀ olórí iṣẹ́ ará ìlú fún Àjọ Alámòójútó Ìṣẹ̀lẹ̀ Pàjáwìrì (FEMA), Nkechi Issa ní Olúṣadé ti da ẹ̀bi ọ̀rọ̀ náà lu àìní ìmọ̀ àti òye lórí iṣẹ́ ilé kíkọ́ àti wípé. Síwájú àkókò yìí ni wọ́n ti fi ìwé ìdáṣẹ́dúró ránṣẹ́ sí agbaṣẹ́ṣe ṣùgbọ́n ó kọtí ọ̀gbọ̀nyìn sí i. Ó ní àwọn ti gbégi lé ilé ọ̀hún tí ẹnikẹ́ni kò sì ní ní àǹfààní àti kọ́ tàbí ta ilé náà. Ó wá darí ìgbìmọ̀ tí onímọ̀-ẹ̀rọ Hadi Ahmad ṣe alága rẹ̀ láti ṣe ìwádìí ohun tí ó fa sábàbí ilé wíwó náà. Olùdarí àgbà fún àjọ FEMA, Dókítà Abbas Idris fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ti parí iṣẹ́ ìdóòlà ẹ̀mí, kò sì sí ẹnikẹ́ni nínú pálapàla ilé àwókù náà mọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìmọ̀ràn ti lọ sí ọ̀dọ̀ àjọ onídànwò JAMB kí wọ́n yéé tàbùkù bá akẹ́kọ̀ọ́ onídànwò JAMB láì ṣe ìwádìí wọn dáadáa. Alága fún àjọ àwọn olùkọ́ ilé-ìwé gíga ASUU ti Ifásitì Calabar, John Edoh ló sọ eléyìí di mímọ̀. Ó ní gbígbé ọ̀rọ̀ náà sórí ẹ̀rọ ayélujára kìí ṣe ọ̀nà tí ó tọ́ láti yanjú ọ̀rọ̀ náà. Bí a kò bá gbàgbé wípé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ wáyé ní ọdún 2019 nígbà tí àjọ JAMB fi ẹ̀sùn kan ọmọ ọdún 18 Kingsley Nnekwe wípé ó ṣe màdàrú pẹ̀lú èsì ìdánwò rẹ̀ láti 201 201 sí 291 269. Wọ́n ní Nnekwe ṣe màdàrú pẹ̀lú èsì ìdánwò rẹ̀ kí ó ba lè rí ìwọ̀n tí yóò fi kẹ́kọ̀ọ́ ìṣègùn òyìnbó ní Ifásitì ti Nàìjíríà tí ó wà ní ìlú Nsukka. Fífagilé èsì ìdánwò Nnekwe mú un jẹ́ ẹni karùn-ún tí àjọ JAMB fagilé èsì ìdánwò wọn. Irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ ló tún ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀dọ́bìnrin ọmọ ọdún 16 Mmesoma Ejikeme tí ó ń kẹ́kọ̀ọ́ ní iléèwé Anglican Girls Secondary School, ìlú Nnewi, ìpínlẹ̀ Anambra. Alága ASUU tẹ̀síwájú wípé kí wọ́n fún àjọ tí ọ̀rọ̀ kàn ní àǹfààní láti ṣe ìwádìí. Ó ní ó yẹ kí àjọ JAMB ṣe ìwádìí tó lóòrìn kí wọ́n tó gbé ọ̀rọ̀ náà síta fáráyé rí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ẹsẹ̀ ò gbèrò lánàá ní pápá ìṣeré Samuel Ogbemudia nígbà tí àwọn olólùfẹ́ olúborí àgbáyé nínú ìdíje eré sísá ọlọ́gbọọrọ Tóbilọ́ba Amusan, Ese Brume àti àwọn eléré ìdíje ilẹ̀ òkèèrè mìíràn balẹ̀ sí ìlú Benin. Amusan tí ó yege nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́gọ́rùn-ún mítà ní Diamond League ní ilẹ̀ Sweden lálẹ́ ọjọ́ Àìkú ni ó balẹ̀ sí ìlú Benin ní àárín aago 11 òwúrọ̀ àná, ṣùgbọ́n àrọ̀ọ̀rọ̀dá òjò kò fún un ní àyè láti yọjú sí pápá ìṣeré Samuel Ogbemudia. Ní déédé agogo 4 ìrọ̀lẹ́ ni Amusan pẹ̀lú Brume àti àwọn eléré ìdíje ilẹ̀ òkèèrè gorí pẹpẹ tí ẹgbẹẹgbẹ̀rún àwọn olólùfẹ́ẹ rẹ̀ sì bẹ̀rẹ̀ sí ṣá a ní àtẹ́wọ́. Àwọn eléré ìdíje tí ó lé ní 160 ni yóò wà ní pápá ìṣeré lónìí fún ìgbáradì ẹlẹ́ẹ̀kọkàndínlógún ìdíje àgbáyé ní Budapest. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Òní ló pé ọdún kan tí ìkọlù wáyé ní ọgbà ẹ̀wọ̀n Kùjé (Kuje Medium Security Custodial Centre) ní ìlú Àbújá pẹ̀lú àwọn afẹ̀sùnkàn ẹgbẹ́ agbésùnmọ̀mí tí wọ́n pe orúkọ wọn ní Islamic State of West Africa Province (ISWAP). Àwọn aláṣẹ ọgbà Kùjé sọ wípé nínú ẹgbẹ̀rin 800 àwọn tí wọ́n sá kúrò nínú ọgbà náà nígbà ìkọlù, 415 415 nìkan ni wọ́n rí padà sí àhámọ́. Agbẹnusọ fún ọgbà náà Abubakar Umar sọ fún akọ̀ròyìn wípé bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn rí kọjá ìdajì àwọn ẹlẹ́wọ̀n ọ̀hún mú padà, síbẹ̀ àwọn kò dá ìgbìyànjú wọn dúró. Ó tẹ̀síwájú wípé ọ̀sẹ̀ tí ó kọjá ni wọ́n rí ọ̀kan nínú wọn mú ní ìpínlẹ̀ Imo. Èyí túmọ̀ sí wípé iṣẹ́ ń lọ lóríi rẹ̀. Ó ní gbogbo àwòrán wọn ni wọ́n ti tàn káàkiri, àwọn sì ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àjọ aṣọ́bodè tí ó wà ní ẹnubodè láti mú wọn bí wọ́n bá kófìrí wọn. Bí a kò bá gbàgbé wípé ọjọ́ 5 oṣù keje ni àjọ ISWAP, ẹgbẹ́ agbésùnmọ̀mí, jẹ́rìí wípé àwọn ni àwọn wà nídìí ìkọlù ọgbà ẹ̀wọ̀n Kùjé níbi tí wọ́n ti yìnbọn pa òṣìṣẹ́ aláàbò kan tí àwọn mẹ́ta sì farapa yánnayànna. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.